Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọjọ́ òní ni ọjọ́ Monday, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni tí a bùkún fún ju ègún lọ. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 3. Ògo ni fún Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti bùkún wa láti inú ọ̀run wá pẹ̀lú àwọn ìbùkún ẹ̀mí gbogbo nínú Kristi. Éfésù orí 1 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Númérì orí 23 ẹsẹ̀ 5 sí 8. Olúwa sì fi ọ̀rọ̀ sí Bálámù lé ẹnu, ó sì wí pé, padà tọ̀ Bálákì lọ, báyìí ni kí ìwọ kí ó sọ. Ó sì padà tọ̀ ọ́ lọ, sì kíyèsí, òun dúró lé ẹbọ sísun rẹ̀, òun àti gbogbo àwọn ìjòyè Móábù. Ó sì bẹ̀rẹ̀ sí òwe rẹ̀, ó sì wí pé, Bálákì ọba Móábù mú mi wá láti Árámù wá, láti òkè ńlá ìlà oòrùn wá, wí pé, wá, fi Jákọ́bù bú fún mi, sì wá kí o fi Ísírẹ́lì ré. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi ò sì ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú, tàbí èmi ò sì ṣe fi ré ẹni tí Ọlọ́run kò fi ré. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Númérì orí 23 ẹsẹ̀ 8 wípé, báwo ni èmi ó ṣe fi bú àwọn tí Ọlọ́run kò fi bú? Báwo ni èmi ó ṣe bá wọn wí àwọn tí Ọlọ́run kò bá wí? Ibi Bíbélì òkè yìí ń sọ fún wa pé kò ṣeé ṣe láti fi ègún fún àwọn tí Ọlọ́run ti bùkún. Ègún tí a kéde lórí ayé wọn kò lè ní ipa lórí àwọn ènìyàn bẹ́ẹ̀. Láì náání bí ó ṣe gbìyànjú tó, kò sí ohunkóhun tí èṣù lè ṣe láti fi ẹni tí Ọlọ́run ti bùkún fún ré. Bí a ti rí nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31, èyí tí ó wí pé, kí ni àwa yóò wí nísinsìnyí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà pẹ̀lú wa, ta ni yóò kọjú ìjà sí wa? Ọlọ́run ni alágbára. Tí ó bá wà ní ẹ̀gbẹ́ rẹ, kò sí ipa kankan ayé ní ayé yìí, ní ìsàlẹ̀ ilẹ̀ tàbí ní ibòmíràn tó lè ṣiṣẹ́ lòdì sí ọ. Bíbélì sọ pé a ti rà ọ́ padà pẹ̀lú iye kan, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 20. Iye yìí sì jẹ́ ẹ̀jẹ̀ Jésù. Èyí túmọ̀ sí pé ẹnì kankan kò lè fọwọ́ kàn ọ́ nítorí ohun ìní Ọlọ́run ni ọ́. Láti ipasẹ̀ ètùtù ẹ̀jẹ̀ Jésù tó ń ṣàn nínú rẹ̀, a ti bùkún fún ọ tí kò sì lè yí padà. Ọlọ́run ti bùkún fún ọ pẹ̀lú gbogbo ìbùkún ọ̀run, kò sì sí ènìyàn tó lè fi ọ́ ré. Númérì orí 23 ẹsẹ̀ 23 wípé, kò sí àfọ̀ṣẹ sí Jákọ́bù tàbí àfọ̀ṣẹ sí àwọn Ísírẹ́lì. Nísinsìnyí a ó sọ nípa ti Jákọ́bù àti Ísírẹ́lì, wo ohun tí Ọlọ́run ti ṣe. Bákan náà, ìwé Òwe orí 26 ẹsẹ̀ 2 tún fi dá ọ lójú pé bí ológoṣẹ́ tí ń ṣí kiri tàbí alápàǹdẹ̀dẹ̀ tí ń ràbàbà, èpè kò lè mọ́ ẹni tí kò ṣiṣẹ́ èpè. Èpè kì í jani bí a kò bá ṣiṣẹ́ èpè. Tí ẹnìkan bá pinnu láti fi ọ́ ré láì nídìí, má ṣe mì, má sì ṣe bẹ̀rù. Gòláyátì fi Dáfídì ré, láìpẹ́ sí ìgbà náà orí rẹ̀ wà lọ́wọ́ Dáfídì. Kódà ẹnikẹ́ni tó bá gbìyànjú láti fi ọ́ ré nílò àdúrà rẹ, nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 12 ẹsẹ̀ 3 pé, èmi ó sì bùkún àwọn tó bùkún rẹ, èmi ó sì fi ẹni tí ó fi ọ́ ré ré. Kí ni ohun kan tí ó lè mú ègún wá sí ìmúṣẹ ní ayé onígbàgbọ́? Ẹ̀ṣẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí Bálámù kò lè fi àwọn ọmọ Ísírẹ́lì ré nítorí a ti bùkún fún wọn, a tàn wọ́n láti máa bá àwọn ọmọbìnrin àjèjì ṣe ìṣekúṣe, kí a sì tó bojú rí a fi àrùn gégùn fún wọn. Tí o bá fẹ́ kí a bùkún fún ọ kọjá ègún, lẹ́yìn tí o ti fi ayé rẹ fún Jésù tán, o gbọ́dọ̀ rí i pé o gbé ìgbé ayé mímọ́. Ayé tí kò ní Jésù kò ní ààbò lọ́wọ́ ègún kankan. Tí o bá sì tẹ̀síwájú láti jẹ́ ọmọ Ọlọ́run, ègún kò lè fọwọ́ kàn ọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run ti bùkún fún ọ, ègún kankan kò lè nípa lórí ayé rẹ níwọ̀n ìgbà tí o bá wà nínú Kristi. Nítorí náà, jọ̀wọ́ ayé rẹ fún Jésù kí o sì máa gbé ìgbé ayé mímọ́ láti lè mú ọ gba ìbùkún èyí tó tayọ ègún, èyí tí ègún kankan kò lè nípa lórí rẹ̀. Orin Àpáta Ayérayé.
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi. Kò sì sọ mí di mímọ́. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ. Bí tara mi kò láre, tó mi jẹ́ mi jọ títí. Wọn kò tó fún ètùtù. Wọ́n nìkan ló lè gbàlà. Kò sóhun tí mo mú wá. Mo rọ̀ mọ́ àgbélébùú. Mo wá kó dáṣọ bò mí. Mo wọ̀ ọ́ fún ìrànwọ́. Mo wá sí.
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 31 àti orí 32 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.